Téèyàn bá yó, èèyàn máa ń panu ni.
I don't understand what you're saying. Because they attacked every other room and my room was left untouched means I orchestrated the whole robbery?
Ah, irú àṣìṣe wo ló ṣe báyìí?
Àṣìṣe ńlá gbà.
Tani wọlé ẹ̀dúndẹ̀?
Ẹ mọ̀ pé tílẹ̀kẹ̀ bá ti já báyìí àti rí i padà ó ṣòro ni.
Èmi tó jẹ́ pé kí n tó ná kan tán ìmíì ti wọlé. Mo mà ti di alákìísà tán.
Odò ọ̀run méjì ló jáde yìí.
Kí ló fa gbogbo ilé báyìí? What is all of this?
Ẹ fẹ́ pa mí? Ọmọ ọdún mélòó ni mí tẹ́ ẹ fẹ́ pa mí? Èmi kì yóò kúkú kankan bí kò ṣe yíyè.
Kí ló dé tó lágùn báyìí?
Ifá tó kí ó dé yìí ń wá mú mi.
Ẹ pè é, ẹ pè é.
Ọlọ́run ò ṣe ó ti gbà.
Sọ fún ọ̀rẹ́ rẹ kó tara kánkán. Késekése lọ̀rẹ́ rẹ rí, kàsàkàsà ń bọ̀.
Ṣé rí ìlú tèmi bá wà, òun ò gbọ́dọ̀ wà ń bẹ́ẹ̀ lọ lọ́yìí o, ìyóò náà tún léwu o.